Kí ni mo pè nǹkan tá à ń ṣe lénìí?
Àjọjẹun.
Àjọjẹ. Kí ni àjọjẹ?
Nígbà tí gbogbo èèyàn ń jókòó sí tábìlì àti wọ́n ń jẹun láti abọ́ nǹkan kan náà.
Nígbà tí mo kéré, èmi àti ẹ̀gbọ́n àtàwọn àbúrò mi máa ń jẹun báyìí. Ṣùgbọ́n mi ò rò ń pé ẹ̀yin jẹun báyìí rí. Ṣé jẹun báyìí rí?
A
But ṣé pizza jẹ́ àjọjẹ?
ti ṣe rí pẹ̀lú dumpling.
Ṣé Mọ́yọ̀ ń bèèrè pé ṣé pizza jẹ́ àjọjẹ?
Dumplings àti spring rolls.
Ọjọ́ tá a ṣe dumplings àti spring. Àwa Yorùbá ní ọ̀rọ̀ kan tá a máa ń sọ tó jẹ́ pé àjọjẹ ló máa ń dùn. Àjọjẹ ló máa ń dùn.
Ṣé ìyẹn jẹ́ kí ló dé tí pizza?
Ṣé mo rò pé ìyẹn nìdí tí pizza fi dùn?
Bẹ́ẹ̀ni.
Ah, bóyá yẹn dẹ̀ nìdí tí pizza fi dùn lóòótọ́ o. Àwọn ọmọ Yorùbá, kí lẹ̀yin rí sí i? Ṣé pizza dùn torí àwọn èèyàn máa ń jọ ń jẹ ẹ́ ni? Ẹ sọ fún wa. A dẹ̀ tún ní ìmíì tó sọ pé ọmọdé tó bá mọ ọwọ́ wẹ̀, ó ní láti bá àgbà jẹun. Ṣé ẹ mọ ìtumọ̀ yẹn?
If they know how to bath.
A mannered child,
Ọmọdé tó bá mọ ọwọ́ wẹ̀.
a mannered child can eat with adults.
If ọmọdé tó bá mọ ọwọ́ wẹ̀.
If a child it has good manners, they can eat with adults.
That's the real meaning of it. If a child has good manners, they can eat with adults. But another way to translate it is ọmọdé tó bá mọ ọwọ́ wẹ̀, a child that knows how to wash, wẹ̀ ọwọ́ ẹ̀. Wash.
Ìyẹn jẹ́ nǹkan tí èmi fẹ́ sọ.
Ó yá, ó ṣe wá sọ, ó yá sọ fún wa. Bá kí ni ìwọ rò sí?
To what?
If a child knows how to wash their hands, then they can eat with you.
Wash. Oh. Ṣẹ́yìn fọwọ́ yín dáadáa kẹ́ tó wá bá mi jẹun?
Bẹ́ẹ̀ni.
Ṣe bẹ́ẹ̀ ẹ rántí pé mo sọ fún yín pé
Bẹ́ẹ̀ni, èmi fẹ́ ṣe fún ìṣẹ́jú àyà 20.
Tí mọ ọwọ́ wẹ̀. Mọ́yọ̀, ṣé ìwọ mọ ọwọ́ wẹ̀? Ó dá ẹ lójú? O ò fìdọ̀tí sínú oúnjẹ mi.
Mo yọ ṣe fún ìṣẹ́jú àyà 2.
O ò fìdọ̀tí sínú àjọjẹ wa yìí.
Right. Mm-mm.
Ó dáa o, màá gbà yín gbọ́ o. Àjọjẹ oúnjẹ Yorùbá. Ewédú, ẹ̀bà àti ewédú àti ọbẹ̀ ẹja díndín là ń jẹ yìí. Ṣé ẹ̀ ń gbádùn ẹ̀? Èmi lóun ń gbádùn ẹ̀. Mọ́yọ̀, ṣé ìwọ ń gbádùn ẹ̀? Ṣé mi ń gbádùn ẹ̀?